Kójọ kó parí sáyé ń bì. Ayé láti kójọ, ayé láti náwọn bàtà bá lè ná ń bẹ̀. Ẹjọ́ lórí gbogbo tá a kójọ láyé, àti tá a rí ná àti tá a lè ná, gbogbo ẹ̀ pátá àlọ́ jẹ́jọ́ rẹ̀ tó bá di lọ́la gbẹ̀ndà kìyàmà. Nínú àdìtà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ẹnìkan nù wá ẹsẹ̀ rẹ̀ kò ní yẹ̀, kò ní gbò níwájú Ọlọ́run tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmà ṣáájú kó tó dáhùn ìbéèrè mẹ́rin. Ọ̀kan nínú ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin yẹn òun náà ni amalihi min ayna iktasaba wa fima anfaqa. Dúkìá yín láyé yìí, níbo lẹ gbà tẹ́ ẹ ti kó jọ, níbo lẹ sì ná sí? Nǹkan béèrè ńlá lélẹ́yìí. Oníkálukú nínú wa kó gbé gègéle, gbogbo owó tẹ̀ ń ná láyé yìí, níbo lẹ ti rí? So gbogbo ẹ̀ lọ́lọ́run bó bi yín léèrè tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmà. Ẹni tó rí kó jọ lọ́nà ẹ̀tọ́ kò tún ní tí ìrọ́nà lọ, ńbo lọ́ ná sí? Báwo wá ni ọ̀daràn tó ṣe kówó jọ lọ́nà à ń jalè, à ń ṣàmúlòmálà, à ń da lóru papọ̀ mọ́sápà, ọ̀rẹ́sẹ̀ wèrè òbùsọ̀gùn, njẹ́ ló tó fẹ́ rí tọlọ́gbọ́n? Gbogbo orú eléyìí báyìí, ó jẹ́jọ́ inú rẹ̀ ó dùn kó tó tún wá kan ńbo lọ́ ná sí. Ẹ rí, tá à ń bá ń pariwo, tá à ń pariwo kórílẹ̀-èdè wọ̀ dáa, Nàìjíríà burú, Nàìjíríà bálùmọ̀. Ṣé ìpẹ́ Nàìjíríà ló burú ni? Ṣé ìpẹ́ Nàìjíríà ló bàjẹ́ ni? Ṣé ìpẹ́ Nàìjíríà ló bálùmọ̀ ni? Àbí sánmà bẹ̀? Àbáwọn odò inú rẹ̀, àbáwọn igi inú rẹ̀, àbáwọn òkúta inú rẹ̀, àbáwọn ilé inú rẹ̀? Ṣé bí èèyàn náà ni? Èèyàn náà lọ daràn. Èèyàn lèèyàn Abú, èèyàn lèèyàn rádaràda, èèyàn lèèyàn kátikàti. A máa bújọba, a máa sọ pé ìjọba ò ṣe tó yẹ, ìjọba tó yẹ kí ìjọba ẹ òkè, ìjọba náà bá dúró déédéé sọ̀rọ̀ pé wọ́n kọ́kọ́ mú. Ìwọ ni wọ́n kọ́kọ́ mú, nítorí pé ìwọ lọ̀bà yìí jẹ́. Ìwọ lẹni tó ṣe pé wọ́n ń sọ ìgbésẹ̀ àwọn èèyàn, wọ́n ń sọ sínú ewu ńlá. Ẹ dákun torí tọ́lọ́, ẹsẹ̀ wo lọ́sẹ̀ nígbà tó ń wọ́ owó tí wọ́n lọ rajà wá láti Èkó, wọ́n sì fẹ́ kó lọ sáwọn ìlú kọ̀ọ̀kan nítorí kí ìsẹ̀mí kó lè bá rọrùn, kó lè bá rọgbọ fáwọn èèyàn. Ẹ̀yin wá lọ kó bá lọ́wọ́, ẹ dì hámára, ẹ lọ dá wọn dúró lójú ọ̀nà, ẹ gba mọ́tò nídìí wọn, ẹ tún pa dírẹ́fà, ẹ wá kó ọjà, ẹ̀yin wá ń kó bọ̀, ẹ̀yin tún wá ń tún tà. Èló lẹ́yìn rà náà rí? Èló ló lórí ìbúra tó fi fẹ́ máa tà? Sẹ́yìn ọmọ pa ìfowó ẹkún rẹ̀ rìn. A'udhu billahi minash shaitani rajim. Òfin Ọlọ́run dá lórí pé àwọn èèyàn tí bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n pa wọ́n ní pípa gidi ni. Tó bá yẹ kó ń tẹ̀ lófin ṣẹ̀ríà Nàìjíríà yìí, ẹni tí wọ́n bá mú bẹ́ẹ̀, wọ́n pa ń pípa gidi. So tí wọ́n bá sì pa, wọ́n kàn lágbélébùú láàyè. So ẹ dákun, ẹ wo orúkú tí ó kù bí káwé èso 9. Èso 9 kò sí bórí rẹ̀ ṣe lè gùn tó yọ̀ ká. So bẹ́ẹ̀ ni wọ́n tún wá gbá ma lọ́wọ́, wọ́n tún gbá ma lẹ́sẹ̀ kọ́ akuba. So àbí kí wọ́n gé ẹsẹ̀ àti ọwọ́ wọn ní pàṣípààrọ̀, àbí kí wọ́n ká wọn kó ńlẹ̀ ká tiẹ̀ má rí wọn mọ́. Èwo ló wù ọ́nà àwọn nọ́mbà mẹ́rin? Ó dájú pé kìí ṣe ń tọ́ da o. Ẹ̀yin náà wàá mọ̀ pọ́jú olè lẹ́ ń rà, ẹ̀ wá fi ń sọ̀là. Ẹ mọ̀ pọ́jú olè lẹ́ ń rà, ẹ fi ń kọ́lé. Ẹ mọ̀ pọ́jú olè lẹ́ ń rà, ẹ̀yin náà fi wá fi ń ṣe fáàrí, ẹ fi ń gbáfẹ́. Ó dájú wípé kò ní wù ẹ̀yin náà o. Kọjá pé ẹ̀yin lẹ́ wà lọ́nà ìjọ kan báwọn tẹ́ ẹ máa gbé mọ́tò bọ̀, táwọn ẹ̀ka míì nínú àwọn olè oríṣi mi tí wọ́n dẹ́yìn náà dò, tí wọ́n dẹ́mi tí yín náà légbodò bẹ́ẹ̀ tí wọ́n pa yín. Kí ló dé tẹ́mi ọ̀fẹ́ mi ṣe lè máa fi lọ́ ọmọlàkejì? Kí ló dé tó fi jẹ́ pé owó tẹ́nìkan ṣe wàhálà tó fi kó jọ ìlà yín kan fẹ́ di ẹni tó ṣe pé yọ pa lẹ́kún lọ́jọ́ kan ṣoṣo? Ìbéèrè tí arákùnrin yìí ṣe wọ́n rán mi létí, wọ́n ní máa ń ṣẹlẹ̀ láwọn ìlú gbogbo tó fi d'Ógbómọ̀ṣọ́ yìí náà, àwọn ìlú míì náà. So wọ́n láwọn kan wà tó yẹ pé àwọn ti kóra wọn jọ, àwọn máa dá àwọn tírélà dúró. Ọjà tí tírélà ń kó lọ, wọ́n ní wọ́n ju ọjà yùn, wọ́n jò ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tó wà nínú àwọn kọ̀ǹténà wọn á kó. So àwọn ọmọ wa tà fáwọn èèyàn, wọ́n ní wọ́n ń pè ní business. Kí ni business ilẹ̀? Ó lè ẹ pò lè ló lè ká lè bá a mọ̀ pé nǹkan tí ń ṣe ọ̀dà. Wàláhì, tó bá pẹ́rù owó tí wọ́n bá ń lò nù, tó bá pẹ́rù owó tó bá gbójúlé nù, aburú ńlá ni o, aburú ńlá gidigidi ni o. Máa retí nǹkan tí ó retí tó ṣalábàápàdé rẹ̀ lẹ́yìn ìgbà tó bá ti filẹ̀ ayé lẹ̀. Ẹ dákun, àrọ̀ wa, ẹ jẹ́ á túbá lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ntí ọ̀dà kò dá, ẹ jẹ́ á jáwọ́ ń bẹ́ẹ̀. Ẹni tó bá jẹ́ pé mi ti bọ́ gbọ́wọ́ rẹ̀, ó tún kọ̀nà tó gbégbà lọ́dọ̀ Ọlọ́run. Ó tún kọ̀nà tó gbégbà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ìlú wa gbogbo, bẹ̀rẹ̀ láti Èkó, téèyàn fi dé Ìbàdàn, téèyàn fi dọ́yọ̀, téèyàn fi dÓgbómọ̀ṣọ́, Téèyàn fi dé Lọrin, téèyàn fi dé Jẹ́bà, téèyàn fi dé Mọ́kúá, gbogbo ẹni tí máa ń ṣiṣẹ́ yìí títí téèyàn dé Kánò, téèyàn dé Sokoto, téèyàn fi dé Borno, ẹ dákun torí tọ́lọ́, ẹni tí máa ń ṣe kọjá wọn bẹ̀, ẹ já túbà kó tó di wípé ikú òde yọ wá kà wá ńlẹ̀. Ẹ gba kámú kúrò ní iṣẹ́ ìbàjẹ́ kó tó di pé kámú ọgbà yìí.
La ilaha illallah. Jazakumullahu khairan ya Sheikh. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn ẹrú Ọlọ́run tí wọ́n ṣe agbátẹrù ètò yìí, kọ́lọ́n kó bá fi san wọ́n lẹ́san lórí láyé bí àti lọ́jọ́ àgbéǹdẹ̀lẹ̀ qiyama. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Sheikh Dr. Sharafdeen Gbadebo Ràjí tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Al-Madina Center ní pápá abẹ́ẹ̀dẹ̀ lÓgbómọ̀ṣọ́, tí wọ́n ti ń fèsì sí àwọn ìbéèrè wa lọ́lọ́kan òjọ̀kan láti ìgbà yìí wá. Jazakumullahu khairan ya Sheikh. Kọ́lọ́n kó bá wa lọ́ra ìlú lórí dáadáa látàrí ẹ̀sìn Islam, ó sì bá fún ní al-husnul khatima. Ọládùnní Bello òun ló kọ mi. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Àbú Àmínà àti brọ́dà tí wọ́n dìjọ kọ́ wọlé wá láti Òkè Àdó Akíntọ́lá. Jazakumullahu khairan. Ọláòdé ni ẹ tún já pàdé lórí ètò yìí láago 10 títí di aago 11 kù ìṣẹ́jú 15, inshallah. Títí ọ̀la náà ní mo kí wa ní kíkí ọlá, kíkí ọlá tó sàlùbáríkà jùlọ tá a tún máa kíra wa nínú gbàlejò náà, inshallah. Ìpè sálámù alaykum wa rahmatulahi wa barakatuh.